Mọ̀ nípa àkókò tó dára púpọ̀ fún ẹ láti fi ṣe prayer tó ṣàkókò gbígbàdúrà fún ẹ lọ́jọ́ tòní. Ibi tó dára fún ẹ láti kọrí ṣíṣe prayer, lucky number tó lè lò lásìkò tó bá ń ṣe prayer àti lórí ohunkóhun lọ́jọ́ tòní tí ń ṣọjọ́ Wednesday, August 26, ọdún 2026 ìta wà nú ẹ̀ yìí. Oníràwọ̀ iná tó kanran yẹn Aries tàbí láàrin March 21 sí April 20, aago 11 ní àṣálẹ́ sí aago 12 ní òru gànjọ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lọ́jọ́ tòní. Apá náà ti dára púpọ̀ fún yín láti kọrí sí tẹ́ bá ń ṣe prayer. Lucky number yín number 3 ní. Ọ̀nà tẹ́ lè gbà ló lucky number náà lélẹ̀, ẹ lè kọ́ kẹ́ kọ́ sí ọwọ́ yín tẹ́ bá ń ṣe prayer, ẹ lè kọ́ sí pépà kẹ́ fi sí àpò yín tàbí sínú àpò owó yín lọ́jọ́ ti tòní. Bẹ́ẹ̀ sì ni ẹ lè mú number 3 nínú ọjà èyíkéyìí níbikíbi. Bẹ́ẹ̀ sì ni ẹ lè béèrè nǹkan mẹ́ta gbòógì tẹ́ fẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó dá yín. Ẹ lè contact èèyàn mẹ́ta tó jẹ́yàn pàtàkì tẹ́ mọ̀ kó bí ó lè ràn yín lọ́wọ́ lọ́jọ́ tòní. Ẹ lè ṣe nǹkan yín ní mẹ́ta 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 lọ́jọ́ tòní. Ọ̀nà tẹ́ lè gbà lọ lucky number pọ̀. Èyí náà lẹ máa lò fún gbogbo ìràwọ̀ tó kù tá fẹ́ mẹ́nubà. Oníràwọ̀ ìpè alámọ̀ Taurus tàbí láàrin April 21 sí May 20, àsìkò gbígbàdúrà yín jẹ́ àkókò aago 11 ní àṣálẹ́ sí aago 12 ní òru gànjọ́ bákan náà. Ṣùgbọ́n apá East dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer tí nọ́mbà 4 sì jẹ́ lucky number yín lè ní. Oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tàbí láàrin May 21 sí June 21, aago 5 ìrọ̀lẹ́ sí aago 6 ìrọ̀lẹ́ jákòókò gbígbàdúrà yín lọ́jọ́ tòní. Apá náà sì dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 7 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22, aago 6 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ jákòókò gbígbàdúrà fún yín lẹ́ni. South dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 1 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná tó gbóná rírì Leo tàbí láàrin July 23 sí August 22, aago 8 àṣálẹ́ sí aago 9 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lọ́jọ́ tòní. South dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 6 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ ìpẹ́ funfun Virgo tàbí láàrin August 23 sí September 22, aago 9 àṣálẹ́ sí aago 10 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. North dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 9 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tàbí láàrin September 23 sí October 22, aago 7 àṣálẹ́ sí aago 8 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. East dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 6 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi tútù Scorpio tàbí láàrin October 23 sí November 22, aago 10 àṣálẹ́ sí aago 11 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lọ́jọ́ tòní. North dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 1 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná àtùpà Sagittarius tàbí láàrin November 23 sí December 22, aago 9 àṣálẹ́ sí aago 10 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lọ́jọ́ tòní. South West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 7 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ ìpele eruku Capricorn tàbí láàrin December 23 sí January 19, aago 8 àṣálẹ́ sí aago 9 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lọ́jọ́ tòní. South West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 4 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius tàbí láàrin January 20 sí February 18, aago 7 àṣálẹ́ sí aago 8 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lọ́jọ́ tòní. East dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 3 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi tí kìí ru Pisces tàbí láàrin February 19 sí March 20, aago 10 àṣálẹ́ sí aago 11 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 4 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ̀ wò mí, ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.